A fẹ́ túbí ṣe, ṣùgbọ́n àwọn state government sọ fún wa wípé àwọn làwọn mọ báwọn ṣe lè ṣe é, torí 500 AD ni ẹ ti kọ́lé. Kódà ó ṣáájú ààfin ọ̀gá wa lọ́hùn. 1100 AD ni a ṣe yẹn, 500 AD lélẹ̀. So wọ́n ló ní àwọn tí a máa fi ṣe òun ló fi dá dúró dìṣe láti fi.
Tó iná ìjọba ti ń gbọ́ o, àwọn èèyàn sì ń gbọ́ káàkiri àgbáyé. Ogún gbogbo wa lélẹ́yìí o ní ilẹ̀ Yorùbá. Inú túbú Ògèdèǹgbé Agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà lè mọ̀ wọ́n rí o.
Lórí pápẹ́ nígbà wọn àtàwọn yàrá yìí, ibi tó sùn tó kú sí nìyí, ibi tí Ògèdèǹgbé lò kẹ́yìn ni.
Tó lò kẹ́yìn.
Àwọn yàrá mọ́ wàá wọ túbú. Ṣéun ṣéun wàá tẹná sí wọn.
Iná ó mú inú túbú rè.
Ẹ wo ọ̀hún yẹn.
Ọ̀yá, bá ń gbéná síbí, bá ń gbé.
Ẹ lè wọ́ bẹ.
Ọ̀yá, gbéná síbí, jẹ́ wọlé, jẹ́ wọlé.
Aṣọ mi dọ̀tí ni.
Wọ́n fi yẹn pamọ́ bí táwọn èèyàn lè mọ̀ pé yẹn wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Mẹ́ta ni gbogbo ẹ̀.
Ẹ bá fi bí ò ní ríran bàbá o.
Ṣé ẹni kò rí nà? Ara ìkéré náà.
Ó tún wà ní ilẹ̀.
Wọ́n ti jílẹ̀kùn yẹn yọ, ti dá fóyìnbó.
Wo inú túbú rèé. Ìmọ̀ máa fi sọ fún wa o, a ní àwọn nǹkan tá a lè tó ṣe pé nǹkan yàwá àwò ní ilẹ̀ Yorùbá káàkiri báwọn. Ọ̀kan rèé o, ọ̀kan rèé. Inú túbú Ògèdèǹgbé Agbógungbòrò tí máa ń tọ́jú àwọn tó bá ṣẹ̀, tí máa ń tọ́jú wọn sí àwọn ọ̀daràn àbáwọn tó bá ṣẹ̀ sí òfin ìlú.
Ẹ torí bí la máa ń gbà lọ sí òde ìgbẹ́jọ́, má níbẹ̀ o, la máa ń gbà lọ sí òde ìgbẹ́jọ́.
Ẹyọ gbọ́ ẹyọ.
Ọba ńlá nìkan Ló lè gbà bí.
ló lè gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ṣèjọba ńlá nìsín ẹ lè gbà bẹ́ẹ̀.
Ṣebí tí n bá ti fẹ́ kọjá lọ, àwọn tó mo fẹ́ gbẹ́jọ́ wọn á ti jókòó ń ta ibi ni mo gbọ́dọ̀ gbà.
Bí a ṣe sọ, bí àbá wa ṣe sọ, a tún wá ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, à ń pe ìjọba àpapọ̀. A rí i pé níwòye ọ̀sẹ̀ 2 ní tí mo lọ síbi igi ńlá ní Amẹ́rì, tí wọ́n pè mí pé lẹ́yìn ìgbà tá a ti ń ṣe àfihàn igi ńlá, ìjọba àpapọ̀ ti wá tẹ́wọ́ gbà á. Ẹ jẹ́ ká dìde o, ilé àwọn akọni, ilé àwọn alágbára wa, bó láṣẹ tó bẹ̀ ṣe tá a sọ di ibi ìgbafẹ́ táwọn èèyàn wà máa wò, torí pé ó jọ mí lójú ọwọ́ bí ògiri ilé náà ṣe wà látìgbà ìṣẹ̀ǹbáyé ń ló ṣe wà dì sí i. Àmọ́ ẹ má jẹ́ ká jẹ́ kó bàjẹ́. Àgbẹ̀rún tí bàbá wa sọ o, wọ́n ti yọ àwọn ilẹ̀kùn kan, àwọn tó kù bó láṣẹ dáàbò bò ó tí òfin ní parẹ́, tí ogún àwọn baba ńlá wa tí òfin ní tójú wa bàjẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun la wà ẹ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ yìí kàn yín o, ọ̀rọ̀ sì kan ìjọba àpapọ̀, ó sì wá kan àjọ kan tó so gbogbo ẹ̀pọ̀ lágbàáyé, UNESCO, torí pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá náà ti jẹ alága àjọ UNESCO rí, ìyóò ní Professor Tóyìn Fálọlá. Gbogbo wa ni ẹ jẹ́ ká dìde sí gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn aláwọn nǹkan o, aláwọn nǹkan ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá. Bàbá wa, ẹ pẹ́ fún wa o.
Àṣẹ, àṣẹ. Àpótí tẹ̀ wọ̀ yìí, àpótí ògún bàbá Ògèdèngbé ni.
Àpótí ìṣẹ̀ǹbáyé nu tó Gèdègbé ń kó oògùn sí.
Ebi ni ó máa ń bẹ́ ajá ògún ẹ̀ sí.
Ibi tí máa ń bẹ ajá Ògún sí ni. Orí ajá náà ń bẹ lórí rẹ, mo lórí ajá kan lórí rẹ.
Ìṣe tí mo joyè báyìí nìdílé handover ẹ̀ fún mi. Òun náà lèmi náà ṣe ń lò.
Ó jẹ́ ń yàwòrán rẹ̀ bàbá.
Lọ́dà. Ní gbogbo ilẹ̀ Yorùbá, tí a bá máa rógun tó sí ní ọ̀lẹ́, bóyá ló fi lè pé méjì. Bóyá.
Tí wọ́n sọ pé a ò lè ṣe yẹn ni mo fi bẹ̀rẹ̀ sí kọ́ ilé.
Yóò jẹ́ tuntun.
Tí ó jẹ́ tuntun.
Pé ká má fọwọ́ kan.
A ṣe wá fence ilé.
Bá ń fi hàn.
La ṣe fence ilé. Àbáwọlé nì, ẹnu ọ̀nà àbáwọlé lélẹ̀. Ara lẹ̀ ọba ńlá ṣe ní gbogbo ilé wọ̀nyí.
Èdè ló lọ báyìí.
Pátápátá. Tí o wá rí gbogbo àwọn ilé tó wà tó ń wò wọ̀nyí, tí ìjọba bá fẹ́ extend ilẹ̀ ọba ńlá lónìí, kò sẹ́ni tó lè gba compensation torí bàbá jẹ́ jókòó tí ọ ní. Àbí ọmọ bí ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ láyé àtijọ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá jẹ́ ń jókòó tí ọ.
bàbá mo nífẹ̀ẹ́ yín, ẹ jẹ́ ń wá kún yín.
Kọ́ yàrá mẹ́rin, kọ́ kitchen. Eléyìí báyìí àti kọ́ kákan ló kù. Nígbà tí ó dẹ̀ ti sowó tá a máa fi kán la ṣe dá dúró báyìí.
Ìlà wa náà ń rí o, a rí wípé bàbá wa ti gbìyànjú. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, ẹ jẹ́ káwa náà ó dìde. Gbogbo àwọn nǹkan tó bá jẹ mọ́ bí àṣà wa, a má jẹ́ kó parẹ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ má jẹ́ ká jẹ́ kó parẹ́ á, torí wípé ogún kan tá a ní nílẹ̀ Yorùbá, òun náà ni ìrántí àwọn bàbá wa àti iṣẹ́ akin tí wọ́n ṣe. Bàbá wa, ẹ kú gbìyànjú o. Ilẹ̀ bá débi tó dé yìí, lágbára àwọn èèyàn ó dìde. Àwọn ọmọ Ògèdèngbé ń bẹ káàkiri àgbáyé, wọ́n ń gbọ́. Kódà ẹ fi òǹkẹ̀rọ yín ta bàbá tó gbé bá mọ̀ bọ̀ mọ̀ bọ̀ kí àbó fi òǹkẹ̀rọ wọn, torí àwọn ìtẹ̀lé fẹ́ pè wọ́n káàkiri àgbáyé, torí pé eléyìí èsè ti gbogbo wa.
Wá sọ nọ́mbà mi.
Ẹ wá sọ nọ́mbà bàbá káwọn èèyàn gbọ́ káàkiri àgbáyé.
Ọ̀yá mi. Ọ̀dà. Nọ́mbà mi ní 080
080 34 02 63 59.
34 02 63 59. O ó ti di parẹ́ o.
08034026359. Ilé ilẹ̀ ń wò ní ojú ìwòran yín o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ káwa náà ó pe bàbá wa, bóyá a fẹ́ wá fún ìgbafẹ́ ni o, àbáwa náà tiẹ̀ wò pé kí ni mo lè ṣe o sí ilé Ògèdèǹgbé Agbógungbòrò. Bá mi fi òrùlé hàn wọ́n. Gbogbo ibi tí bàbá wa mú wa wọ̀nu, bá ń gbé kíní sọ́tún ó rí òrùlé ilé bóò ni ò ṣe ní parẹ́, tó ṣe wípé yóò mọ ijó ogun ayérayé. Ibi tí àwọn tàná, ibi tí wọ́n bá dé, ibẹ̀ náà làwọn bàbá wa ti gbé lónìí o. Ó di ọwọ́ gbogbo wa.
Ṣé wá rí ojú olórí wọn yẹn, a fẹ́ ṣe ilé lé lórí. Àwọn ìbọn tó kù nǹkan àtàwọn tó fi ń jẹun ká kó síbẹ̀. Ìgbà tí a sọ fún ìjọba nígbà yẹn, ìjọba ní ká má ṣe, wọn láwọn ló lè wá ṣe. Bóyá tí bóyá sì ń bọ̀ lọ́la o. Mi lè sọ.
Ìjọba ẹ ṣé ìjọba àpapọ̀ àbí tìpínlẹ̀ Ọ̀ṣun?
Ọ̀ṣun. Tìpínlẹ̀ Ọ̀ṣun wá, àwọn kan náà wá látàbújá, ṣùgbọ́n àti ìgbóòórùn wọn o.
Ilé ẹ̀lẹ́wọ̀n tí wọ́n ń gbọ́ báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, á kàn sí àwọn ẹ̀ka tó wà ní tọ́rọ̀ yìí kàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní Àbújá tìjọba àpapọ̀. Ìlà wọn náà sì ń gbẹ̀rù, wọ́n ti mọ̀ pé tolùkọ́ àgbà tá a bá ta à ń tọ́ ni, torí pé ojúṣe wa ni o. Ojúṣe wa ni pé gbogbo nǹkan tá a lè máa rí tí ọmọ jẹ́rìí ọ̀rọ̀ tá a bá ń sọ ìtàn ìní tí àwọn baba ńlá wa lò. Bẹ́ẹ̀ ni bàbá wa, mo mọ̀ pé wọ́n wà láìpẹ́ lágbára Ọlọ́run, wọ́n wà pẹ̀lú ògo Ọlọ́run.
Torí ojú olórí yẹn báyìí, ó yẹ ká kọ́lé lé lórí.
Bẹ́ẹ̀ ni, kí gbogbo àwọn nǹkan wọn wà ńbẹ̀, kó má bàa sọnù, tó gbé ààbò tó sì nípọn wà ńbẹ̀.
Àwo tó fi ń jẹun sí àti fi hàn ọ́.
Àti ìráwo bàbá wa.
Àbáwọlé àti
Àwo tí Ògèdèngbé fi ń jẹun.
Bẹ́ẹ̀ni.
Báwo fi abọ́ àwo tí Ògèdèngbé Agbógungbòrò ọba alálẹ̀ Ìjẹ̀ṣà fi ń jẹun, àwo fi hàn wá. Ọmọ méjì ọba ń fi àwọn àwo hàn wá. Èyí tẹ́ fi ń jẹun ní bàbá wa. Àwo tẹ́ fi ń jẹun rèé. Wọ́n mọ̀ jẹun gan o.
N tó ṣẹlẹ̀ ni pé tó bá ń jagun lọ́wọ́, ẹ̀ẹ̀kan ṣoṣo ló máa ń jẹun lóṣù 3. Ẹ̀ẹ̀kan ṣoṣo bá ti jẹun, ó tún dẹ̀yìn oṣù 3 tó bá ti wà lójú ogun.
Torí ilé ọ̀fẹ́ o, ọ̀fẹ́ o. Ìdí nìtẹ́ sọ pé tẹ́ bá kọ́ bẹ́ẹ̀ o, wọ́n lè tẹ́ bá kọ́ lélẹ̀ yóò lè kó bẹ́ẹ̀.
Ẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí.
A rí i pé ibi onígbígbé kiri làwọn eléyìí ti fọ́.
Ní ilé. Tí ò jẹ́ àdánù báyìí ni pé bóyá àrà àwọn tó máa bá wa lẹ̀.
Bẹ́ẹ̀ iṣẹ́ àwọn kan bẹ̀, irú àwọn ìbá curator museum Ilé Ifẹ̀ sọ, iṣẹ́ tiwọn ni. Bàbá dáadáa ni curator National Museum ní Ilé Ifẹ̀, torí àgbẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ilé ibi wà. Ń bá wọn sọ pẹ̀lú ògo Ọlọ́run, ń pè wọ́n sákìyèsí rẹ̀.
Bàbá wa, mo wá ń gbọ́ awuyewuye wọn láwọn fásitì Ìbàdàn ti wá nígbà kẹfà àwọn fẹ́ kọ́ ibi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láwọn fẹ́ kọ́ ìtẹ́lẹ̀.
Òótọ́ ni wọ́n wá, èmi ni wọ́n dé bá. Gbàtà dẹ̀ sọ pé aláti fi tó Ọ̀ṣun State government lọ́wọ́. Ọ̀ṣun State government dẹ̀ sọ pé àwọn là ń bọ̀ wá ṣe. Ìgbà tí wọ́n parí ìjà, Fáyẹmí kan náà yìí ló wà lórí oyè ní gómìnà Èkìtì, tó lóun fẹ́ tó invite èmi ọmọ Ògèdèǹgbé, ó invite Ààrẹ Látòsà láti Ìbàdàn.
Láti Ìbàdàn.
Bóun fẹ́ parí ìjà yẹn finally fún wa.
Kí rẹ̀ pọ̀ wà.
Ìrẹ́pọ̀ wà. Orí tébù kan náà láti jọ jẹun pẹ̀lú gómìnà ńgbà náà lọ́hùn.
Agbọ́ ilà àbágbé lọ, agbọ́ ilẹ̀ bá fi jọ bàbá wa.
Ó dẹ̀ ó ní ká demonstrate. Bí bá a ṣe ń demonstrate lójú ogun, a dẹ̀ demonstrate, a ṣe gbogbo ẹ̀. So ìyẹn Fáyẹmí kan náà tó wà bẹ́ẹ̀.
Gómìnà wa tó tún padà dé lónìí.
Ó wá ṣàdúrà, ó ní ìjà yẹn ti parí finally lẹ́ni. Yàrá àdè ìgbà lè bá bọ́ra lé a lọ. Kódà ọmọ rẹ Látòsà ti wá bílẹ̀ ẹ̀kan, èmi náà ti lọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan.
Àdúpẹ́ o, àdúpẹ́, àsìdúpẹ́ lọ́wọ́ gómìnà wa ìpínlẹ̀ Èkìtì tó pé wọ́n parí ìjà náà, wọ́n parí ìjà náà.
Fáyẹmí ni o. Fáyẹmí.
Àdúpẹ́ gómìnà wa Fáyẹmí, àdúpẹ́ o, àdúpẹ́ o. Bàbá wa, a rí i pé
Wọnú kíní fọ́tò yẹn, kó mú fọ́tò ibi tí mo ti wọṣọ ológun kan wá ń bẹ̀ kò yẹ kó.
A rí i pé wọ́n fẹ́ ìjọba ilé fásitì Ìbàdàn fẹ́ kọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà wá ń gbọ́ yìí o. Àwọn fásitì Ìbàdàn wọ́n láwọn fẹ́ kọ́ ilé Ògèdèǹgbé, ẹ̀yin lẹ́sùn sọ pé rárá o, ẹ̀yin lẹ́ẹ̀kọ́ kọba lè máa mú wọlé fún ìpínlẹ̀ Ọ̀ṣun ká sọbẹ̀ níbi ìgbafẹ́. Kí ló wá dé o? Kí ló dé o? Torí pé bẹ́ẹ̀ ni olùkọ́ àgbà ṣe ń pè, àwọn èèyàn ń gbọ́ wa káàkiri àgbáyé. Tẹ́ ń bá dìde lọ́la pé àwọn fẹ́ kọ́ o, ẹ lè dá wọn dúró o, ẹ lè dá wọn dúró, torí pé wọ́n ti mú wa lọ sí ilé ìṣẹ̀ǹbáyé, awọ gbogbo àgbàlá àríbíbẹ̀ ṣe ń rí. Ká má wàá lajú wálẹ̀ kí gbogbo ẹ̀ wá di kọ̀ kó tó wá di pé ẹ wàá máa pariwo. Ẹ jẹ́ ká dìde o, bí bẹ́ẹ̀ kọ́, táwọn èèyàn bá dé káàkiri àgbáyé, bá pe bàbá wa páwọn ń bọ̀ wá tún ilé Ògèdèǹgbé ṣe, kò sẹ́nì kankan tó lè dí wọn lọ́wọ́, torí pé àwọn ẹbí àwọn ọmọ Ògèdèǹgbé wọ́n láṣẹ o lórí ogún bàbá wọn o, wọ́n láṣẹ lórí ogún bàbá wọn.
So àmọ́ bóyá nífẹ̀ẹ́ sáwọn fọ́tò yìí, ìgbà tí Fáyẹmí pè wá láyé àwọn fọ́tò wọ̀nyí tó pè wá sí Èkìtì.
Ẹ wá múra, lẹ múra bí ológun.
Bá a ṣe gbọ́dọ̀ múra nìyẹn tí wọ́n bá ti pè wá fún nǹkan kan. Ọmọ rẹ Látòsà náà òun náà máa dé bẹ́ẹ̀ togun-togun.
Ogun ọ̀wọ̀lú àbẹ̀wò lè àárín ìmọ̀ wá lè ogun ọ̀wọ̀lú. Àdúpẹ́, àdúpẹ́ tó oníyẹn ṣe o, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wò ó, àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ mi ṣe sọ o, ọwọ́ àdán gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jẹ́ á kàn sí bàbá wa ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, ká kàn sí wọn. Bóò ni a ṣe sọ ojú orì àti ilé Ògèdèǹgbé agbógungbòrò, bóò láṣẹ sọ níbi ìgbafẹ́ tó ṣe yí pé yóò bójú rí, yóò mọ wo èèyàn wá wò káàkiri. Eléyìí ó tó mowó wọlé fún ìjọba tí ìjọba bá mọ̀, kì í ṣe pé kákàn máa wá fẹnu sọ pé à ń gbàṣà ga o láì ní ṣe nǹkan kan. Torí náà o, bàbá wa, ẹ bá wa súre fún àwọn èèyàn tó ń wò wá láti àárọ̀ látàpá kìíní tó fi bọ́ sórí apá kejì.
Gbogbo ìrá mi wò á láti gbé àti bẹ̀rẹ̀ prógráàmù rí, ojú ni ẹni fọ́ o, ayẹ̀ ń kalẹ̀.
Àṣẹ o.
Yàn á rí jẹ.
Àṣẹ o.
Yàn á rí mu.
Àṣẹ o.
Ọlọ́run á dẹ́mi ní sí, adọ́mọrin sí o.
Àṣẹ o.
Nínú ìfọ̀ gbọ́mọ yúgbó o.
Àṣẹ o.
Èyí náà kí n bá tó dàgbà, kí n bá lọ yà á tó fọmọ dáadáa ilẹ̀ kó téyìn ní í ṣe.
Àṣẹ o.
Bó ṣe àríre ni o.
Àṣẹ o. Tó bẹ́ẹ̀ fẹ́ pe bàbá wa o, ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ fẹ́ pè wọ́n o fún ìbéèrè ni o, àbẹ́ ẹ fẹ́ wá bẹ ilé Ògèdèǹgbé agbógungbòrò wò kí wọ́n fi gbogbo àwọn nǹkan yìí, kí wọ́n sọ ìtàn Ògèdèǹgbé fún yín. Òǹkẹ̀rọ tẹ́ pé bàbá wa sí tẹ́yìn bá ń bẹ lẹ́yìn odi orílẹ̀-èdè yìí lórí +234 +234 X 034026359. Onáàlẹ́ ń wò lójú ìwòran yìí lẹ́ẹ̀kan sí +234 X 034026359. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas ló ń ka pé títí ìgbà tá a tún pàdé, ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.